Téèyàn lè ké láyé ẹ̀yìn Èkó tí ó bá bẹ̀rù Ọlọ́run bá pẹ̀ òfò ní kéwù náà. Kéwù náà wà ní láyé lónìí. Ẹ wá bẹ́ẹ̀ bá ta Facebook ní ṣe pẹ́rẹ́ ẹ pàdé àfa kan tí ń lè bú. Bẹ́ẹ̀ bá tó wá rìn lọ ṣàánú ayé, àfa ń bú ọmọ kéwù, ọmọ kéwù sì ń bú àfa. Àwọn tá a rí rí. Kayfa ma takunu nuwalli alaykum.
عليكم.
Ẹ̀yin tẹ̀ ń bẹ nínú gbà bẹ́ẹ̀ bá ti ṣe fi rí làwọn Ọlọ́run náà ṣe gbéjọba lé yín lérí. Sẹ́ẹ̀sì tiwa àwa náà wàá gbé àwọn wèrè lé yín lérí.
إذا فسد الأنام فأصلحوا.
Kò sí dára yín ẹ̀yin àbá. Ń ta ara yín ni pé bí ẹ bá rí i pé ayé ń bàjẹ́ ẹ dìde ẹ tún ṣe. Àwa kan là wá lùlù máa bàjẹ́ máa bàjẹ́.
إذا فسد الأنام فأصلحوا.
Bẹ́ẹ̀ bá rí i pé ayé ń bá ń dojú rú. Ẹ̀yin àbá ẹ tún ṣe dìde ń ta ara yín wá sí nu.
إذا فسد الأنام فأصلحوا.
Ẹ̀yin ta ni ẹ wá yẹn ju ayé ọwọ́ yín láti wọn bọ́ mú. Ní bá rí ọmú tán yìí lè rà. Tẹ́ wàá sùn jẹ ni. Nǹkan kan náà lè fi ṣe. Ẹ léwèrè, wọ́n léwèrè mú àfa àgbà wọn géètì òkè. Kí lẹ́ wàá fètè sí i?
إذا فسد الأنام فأصلحوا.
Ẹ̀yin tẹ́ mẹ́nu ayé mọ̀dọ̀ àwọn àfa tẹ́ bá fọmọ sí. Ẹ sì wà àfa wọlé bá lò. Ẹ̀yin náà tẹ́ mẹ́nu ayé nìsín bẹ́ẹ̀ bá àfa àkàtọ́lọ́wọ̀ ọ̀kẹ́ tí ò ní mọ́tò bíi mẹ́rin mẹ́jọ. Ẹ ní bẹ́ẹ̀ bá wa ṣe. Àwọn eléyìí ò já. Nígbà òrí pé mọ́tò kan náà la ní èéfín. Bàbá sì ń lọ wájú èéfín láfẹ́ fi bàtà tí ń tẹ̀lé ajẹ́. Ọwọ́ àlà àjá. Àmọ́ àwọn èyí tí wọ́n máa 419 sí dáadáa tí wọ́n ń lo jíìpù jàǹjàǹ. Àwọn wá ń bá àwọn eléyìí ń la fa. Nígbà tí ò yé yín. Owó àtẹni tó ní wọ́n jọ màsírí ara wọn ni. Àwa tá à ń wò pé wọ́n ti ń nára wọn, a màsírí owó. Ìwọ tó ṣàgbákòjì ni pé irú owó tó ṣe fún àfa yìí mo tẹ̀ fún mi náà. Àfa wo ni irú owó wo ni kò ṣe fún ọ? Ọmọ tí wọ́n fi pilẹ̀ owó. Ebi wọ́n ń ná ni wọ́n rí. Wọ́n ń ná lórí. Èkó la wà yìí, ẹ sọ àfa tó lówó tí wọ́n ń gun jẹ́ẹ̀tì. Àwọn àfa lówó tó lè ra jẹ́ẹ̀tì. Ẹ sọ àfa náà tí ń gun Lamborghini. Ọ̀tàn. Àfa tó bá lówó òjijì ni. Àyè lówó. Bíbò àṣírí làwọn àfa máa ń ní. Àwa tòní làwa fẹ́ da ayé rúpé yẹs a gbọ́dọ̀ lówó ni. Ní wọ́n á ṣe bá dé àfa tó lóun wo yẹ̀pẹ̀ ní wọ́n á ná dọ́là ó lè ní níbo ti rí.
إذا فسد الأنام فأصلحوا.
Báyé bá dojú rú ẹ̀yin ni wọ́n ké sí. Báyé bá fọ́jú pọ̀ ẹ̀yin ni wọ́n ké sí.
أيا علماءنا أنتم كملح.
Gbogbo ẹ̀yin àfa tí àwọn tájọ wà ní ìlú lónìí. Ẹ jẹ́ àmọ́ aráńgbé tá a bá lóye àyín tá a tún lọ lóbi kan. Antum kamilẹ̀.
أيا علماءنا أنتم كملح.
Gbogbo ẹ̀yin àfa wa, ẹ̀yin àfa wa tá a jọ ń lo sàmánì yìí lọ́wọ́ báyìí. Antum kamilẹ̀ ẹ̀ jọ kankan bí iyọ̀ ní bí iyọ̀ sínú ọbẹ̀ ẹ̀ máa tu táì ẹ̀ á sì mọ̀ bí iyọ̀ sínú. Bọ́bá yìí tó já ẹ̀ tó bẹ́ẹ̀ lè jẹ́. Bí iyọ̀ nìyí
لماذا تبدأ الفتنة منكم؟
Èyí ṣe kí ló dé tó ṣe pé ọ̀dọ̀ yín ni fìtínà ti start? Bàbá wa dé wọn, àwọn àfa wa kún bẹ́ẹ̀, wọn ò jẹ́ wọn fárun gbọ̀n, wọn ò jẹ́ wọn fárun mú, gbogbo ẹ̀ wá sí di hànà. Kí lélẹ́yìí ṣe? Wọ́n ní apá méjì làwọn bá lọ́wọ́ ẹ̀ láì sapá àmọ́.
لماذا تبدأ الفتنة منكم؟
Imam Mashood Ọlárẹ̀wájú ni wọ́n ń lo Èkó bọ̀njọ́ tó ti wà lẹ́kọ̀ọ́ yìí, ó kọ́ rẹ̀ wá ní state, ó kọ́ rẹ̀ wá ní state. Mi ti bẹ lọ́wọ́ ayé tèmi tí mo wáyé níjọ́ ọmọ kọ́ bẹ̀rẹ̀ tí n tí fọ́n káyé tó báyìí ní sẹ̀sẹ̀ ń bẹ̀rẹ̀ fi fọ́n káyé. Èmi ń gbowó kí n tó lọ wá sí ni mo sì rí nǹkan mi nínú Àlùkùránì ni pé látàṣítàrú àyàtì sámànà. Níjọ́ náà mo ti bẹ̀rẹ̀ owó gbígbà. Nbọ̀lẹ̀ tí ni wá sí wáyé Ìbàdàn, ẹ fún mi ní 350. Làwọn afa bá fọ́n bọ́ta, afa kan bẹ fẹ́ràn owó eléyìí ibú ọwọ́ yín níbo wọ́n pè é yín ní sìtẹ́ gbowó. Olùdó àlìkè àmà èmi yín ó fèsì ara wa wájú Ọlọ́run. Gbogbo àfa àtàwọn fi lè gbowó pẹ́rẹ́ bí wá sí. Ẹ mọ̀ ẹ́ dáhùn ọ̀rọ̀ inú mi gbà mí. Níjọ́ mo sì bẹ̀rẹ̀ rẹ̀ wọ́n bẹ̀ wù ni àwọn náà wà ń gbowó nínú a pàdé ara ẹ dáhùn. Èyí ṣe tó ti gbọ́dọ̀ wà ní fìtínà ti bẹ̀rẹ̀ ọ̀dọ̀ wa ló ti darí sí.
إليكم تنتهي من غير صلح.
Ẹ mọ̀ wọn àfa ọ̀dọ̀ yín ni ó parí sí mingeli sunna.
من غير صلح.
Àbí mingeli sunna láì ṣe pé tún sí. Bá a ti wọ́n báyé náà lónìí. Bẹ́ẹ̀ dá sàlátù mi, àwọn bíi mẹ́rin àfa àti ọ̀run máa lẹ̀. Ìyá bá sí tù ọ̀run. Ìyá Nàìjíríà ọ̀run. Ẹ̀rọ àfa lásàlátù. Lásàlátù bá ń jòrò. Kí ló dé wọn Amẹ́ríkà? Àtúndì ń ṣe tó sì méjì. A èmi ò sí wá mọ́ o. Àfa ní kí n jẹ́ ká máa jíra wa rún.
لماذا تبدأ الفتنة منكم؟
Àwọn ẹ̀yà àdínní tàná wọn ò ṣerú ẹ̀. Àwọn àfa lásàlátù tàná wọn ò ṣerú ẹ̀. Wọ́n wá ń bẹnu àwọn tòní náà tí ò ṣerú ẹ̀. Lẹ́yìn kọ́kọ́ wọn lásàlátù sọ ọ́. Tó ń ṣàdúrà fún wọn. Lásìkò kátúkà bá tó nísìnyí wọlé ẹ lọ́nu. Àwọn alásàlátù kan bẹ tí ń dáná lọ fún mísánà. Tiẹ̀ ti jẹ́. Mísánà sì ń lá sí. Òun náà ń lá mísánà sí. Lèmọ́sá.
لماذا تبدأ الفتنة منكم؟
Ìbẹ̀rù Ọlọ́run òun là kọ́kọ́. Gbogbo wa yẹn ẹ jẹ́ lọ fi ìbẹ̀rù Ọlọ́run sígbà yà wa. Tá a bá ti bẹ̀rù Ọlọ́run àlè rọ́dọ̀ Ọlọ́run dé. Ẹ sọ bẹ́ẹ̀ fẹ́ tó bá ń bọ̀ wá sí. Tó o bá ti páyà Ọlọ́run, tẹ́rù Ọlọ́run ọba ọ, má wulẹ̀ gbàwẹ̀ mọ́. Torí kí ló fi ń gbàwẹ̀? Torí kí ló fi ń kírun? Tó o bá ti bẹ̀rù Ọlọ́run, fi gbogbo ẹ̀ lè má ṣe mọ́. Kọ́lá má lọ Mọ́kà o, kí ló ń wá lọ Mọ́kà? Wẹ́n olùfẹ́ lọ wòran.
لماذا تبدأ الفتنة منكم؟
Bọ́rọ̀ bá bàjẹ́ wọn ní ẹ̀kọ́ àwọn àfa wa. Àwọn àfa wọn wá ń bẹ láti mọ́lẹ̀. Kí ló ṣe? 419. Kí ló ṣe? Ọgbà wọn 30 million. Kí ló ṣe? Ọgbà wọn 50 million. Àfa. Àwọn táwa sọ̀rọ̀ Ọlọ́run fún wa fi wá sí ẹ̀yẹ́gẹ́ àbáwo ni wọ́n sẹ́ ẹ ṣáàṣì lọ ká jòkó dé gbogbo rere di ọwọ́ wọn lọ́wọ́ nísìn bó sì ti rí nu. Àwọn kan ni wọ́n wá ń fi ìdọ̀tí yí àwa la. Ìjọ tí n ti ń wéko yìí nísìn pé Buhari Musa o, Buhari Musa o, yóò máa ti tó 40, 45 àbí 46 years. Mo rí yàrá ìyá ẹni ó lè gbé Buhari kó wọn má di ẹ wá.
Mo rí nàṣẹ́ nìkan, èmi gan ò ríra mi. Èmi tí mo jókòó mo ríra mi nísìnyí. Kí wọ́n á gbé mo rí nàṣẹ́ nìkan. Bọ́bá níjọ́ ìgbà màtá bá pe àfáà mi jáde pé kú ènì kàn ọ́ pàǹgbá tí pẹ́pẹ́yẹ tí ọ̀bọ̀ lẹ̀ lára rẹ̀ yóò fẹ́ tó 30, ẹran òrúkọ yóò fẹ́ tó 80. Kò sí ní gángan. Lè máa za.
لماذا تبدأ الفتنة منكم؟
Kí ló dé tó ṣe gbọ́dọ̀ yín ní ti bẹ̀rẹ̀? Gbogbo mùsíbà ọ̀dọ̀ yín ló ti bẹ̀rẹ̀.
إليكم تنتهي من غير ذل.
Yọ bẹ̀rẹ̀ lọ́dọ̀ yín, ọ̀dọ̀ yín náà ní oṣù parí sí láìsí pé ẹni túnṣe. Kí làbá tó wà lọ?
إذا نزل البلاء بأرض قوم.
Sheikh wa Imam Masud Ọlárẹ̀wájú, ẹ̀tún wa gbọ̀ngàn. Níbi Ọlọ́run fi wá sí àdúró bẹ̀. Ńlá àwọn ará yóò fi kà wá kú mọ́. Idha nazala al-bala'u bi'ardi qawmin.
إذا نزل البلاء بأرض قوم.
Fakana salihuna biha talasha.
فكان الصالحون بها تلاشى.
Bàtà wọ Ọlọ́run, ọba fẹ́ sọ sórílẹ̀-èdè àwọn kan tó fẹ́ sọ sílùú wọn.
فكان الصالحون بها تلاشى.
Sheikh Masud tọ́ba wa fẹ́ sọ sórílẹ̀-èdè àwọn kan, ó fẹ́ sọ sí kọ́ńtírì wọn. Fakana salihuna biha talasha. Torí àwọn èèyàn dáadáa tí ń bẹ nínú ìlú ni àwọn àfáàní tàláṣà àdánwò Ọlọ́run ni ó sì kú dànù.
فإن الله عزمه وهاشا.
Èyí tó ní orí bẹ́ẹ̀ fa inna Allaha azzamahum wa hasha. Àwọn àfáà táwí Ọlọ́run fúnra rẹ̀ ló vóòtì fún wa.
يعاقب من يجاورهم فاشا.
A kò jẹ́ rí bẹ́ẹ̀ kọ́lọ́ wa fi àjà àwọn tó vóòtì fún kò jẹ́ rí bẹ́ẹ̀. Òun làwọn àfáà tàná wọn yẹn tí wọ́n kọ́ èmi àti ẹ̀ ń kéwù, àwọn ìmáàmù àná wọn yẹn tí wọ́n ṣáájú wa fún un, àwọn sífù mọ̀mọ́ àná wọn tí wọ́n kéwù túbà fún wa, gbogbo àwọn afọ́ọ̀rọ̀ máa kéwù tá a ké àlámúnásíra nǹkan kan wájú wọn ẹ̀rí ni.
Allah.
Àwọn ni ń wọ àlùjánnà lọ ni.
Insha Allah.
Wọn jẹjẹ kújẹ sàrà tẹ bá gbé lọ wọn jẹ kó kárí àwọn ọmọ yẹn àfọ ọkọ kó bù kọ́ máa wá fi bọ̀ wọ́n lẹ́nu lẹ́yọ kọ̀ọ̀kan yóò sì máa bu yóò máa fi irun bẹ̀ pé gbogbo wọn náà gbọdọ̀ tẹ́sítì ẹ̀. Lónìí bẹ́ẹ̀ bá gbèrè sí wa àwa ń dé mọ́lẹ̀ ní ẹ gbé wọlé lọ, ẹ gbé wọlé lọ. Ìyàwó àfa náà máa ṣe yẹn kan ní àwọn alájà ní ká gbé àwọ̀ rẹ̀sì márùn-ún yìí fún yín, wọn ni wọ́n ti sè é, wọ́n lè gbèsè pé àwọn ọmọ akéwù ọba òkè wọ́n máa lọ́ntì ẹ̀ lọ́ntì ẹ̀. Ishaq bìtàkẹ́ lárúbáwá ló sọ bìtàkẹ́ gbé wọlé wọ́n kó rẹ̀ sí lọ́nà àwọn ọmọ máa wò alámúdára kébà bàlára búkà àwọn ọmọ lórí ibú wọ́n tún mú yín wọlé nù alámúdára kébà.
فإن الله عزمه وهاشا.
Ebi Ọlọ́run tàná náà tó ní ìpè méjì ẹyọkan náà ní mi àrà tí ń dá òun náà ní ń dá ní tí mo dá lánàá náà ní ń dá lára lónìí ẹ̀yin tẹ̀ ń bẹ láyé ẹ̀yin lẹ̀ yọra yín mọ̀.
وهاشا يعاقب من يجاورهم فاشا.
Ajẹ́tùmọ̀ bí mo gbọ́ tó tó fún Ọlọ́run kò jẹ́ rí bẹ́ẹ̀ kọ́ wá fìyà jẹ àwọn tó dìgbò fún. Ebi láyé kan yìí náà ni wọ́n wá omi nílọrin tí wọ́n ò rí. Gbogbo àfáà sì ń gírí mímbà nílẹ̀ yọ kọ̀ọ̀kan gbogbo àfáà wọn ń pè. Nígbà sí kan Alájí àgbà Alájí Kàmárù tẹ́ ẹ̀ máa dákọ̀ náà Alájí Kàmárù. Ẹ̀yin náà bá wa bẹ́ lọ́hùn. Bàbá sì gírí kínní bàbá ní wọ́n lọ́hùn. Wọ́n la pé n ò sí obìnrin olóbìnrin kan lásọ wò rí lẹ́yìn àwọn ìyàwó tèmi. Ọlọ́run rògbò fún wa.
Sánmà sì ń yí padà. Òjò sì ń ṣe gbòòrò. Akémi rẹ̀ kalẹ̀ pé òjò omi wọn èmi rẹ̀ ká ṣáájú. Ọlọ́run kọ́kọ́ wo èmi báyìí, èmi náà kọ́kọ́ wò yàn Buhari ó tiẹ̀ ṣáájú. Ọgọ́rùn-ún ọgbọ́n ẹ̀ ní rú mi.
فإن الله عظمهم وحاشا.
Torí pé mẹ́sì àbí àwọn tàná àti kásẹ̀ wa kó mbẹ̀ tiwa ló kúta ń bá lọ. Ìmánì wa tún wá lé. Àwọn àdúrà nẹ́bí Yunusa, ìmánì wọn sáǹdì ni. Ìyàtọ̀ náà fẹ́ fi jẹ wọn, Ọlọ́run sì stop ẹ̀. Ìmánì wọn lọ́wọ́ wò. Falawla kanat qaryatun amanat fanafa'aha imanuha illa qawma Yunus. Lamma amanu kashafna anhum al-'adhaba al-khizi. Ọlọ́run ní ìyà dójútì ni mo fẹ́ fi jẹ wọ́n. Adhaba al-khizi, ìyà dójútì ni mo fẹ́ fi jẹ àwọn ìjọ ànábì Yunusa. Ọlọ́run máa ń gbàdúrà wá wò ìmánì wọn. Ẹ̀ máa ń tí wọ́n ṣe nígbà wọn ọ̀rá ànábì Yunusa mọ́. Ànábì Yunusa ti sá lọ tiẹ̀. Torí tó kọ́kọ́ rí bọ́sà wa náà sà kò dúró dàlí káwà ní Ọlọ́run ní aago 6 lọ́lọ́run pè lápèjúwe lápèjúwe. Torí bọ́ wà lọ́ọ̀ tán dátà tọ́lá aago 7 mo pè lápèjúwe. Ọlọ́run ní bọ́bá dago 6 ọ̀yá kú ònù lápèjúwe. Ànábì Yunusa kọ́kọ́ wọ aago to 5 ń wo sánmà géèmà sánmà kọ́kọ́ pọ́n. Ànábì ó tún wọ aago 6 ló sì ní kí n tó jáde. Lọ́lọ́run ní kí n tó jáde. Nígbà tó pọ́n tán, aswad sánmà tó dúdú. Ànábì Yunusa àwọn òkè ṣe ní òye dúró di aago 6 o. Ìyà ló sùn yìí o. Lẹ́yìn kó tó wá dúdú ni Yudahi ni wọ́n á ṣe fi. Bá Ànábì Yunusa ọ̀yà gbági. Ànábì Yunusa kánlẹ̀ ni. Àwọn ìjọ rẹ̀ wọ́n wá rí mọ́. Àwọn ìjọ rẹ̀ wọ́n ò rí mọ́. Àwọn ìjọ rẹ̀ wá ní ẹ̀mọ́ tó kù. Nígbà tá àrà Ànábì wa mọ́ yìí, ìyà Ọlọ́run náà kúkú jẹ́ àlọ́ pàdé ẹ̀.
لا إله إلا الله.
Ẹ wo ìmánì, ẹ jẹ́ àlọ́ pàdé ẹ̀. Wọ́n wá gba ẹ̀wù tí wọ́n ṣe, àwọn dábàá wọn, àwọn ewúrẹ́ wọn, àwọn ẹṣin, àwọn màálù, àwọn àgùntàn, àwọn ewúrẹ́, wọ́n wá tì wọ́n síwájú. Wọ́n wá ọmọ ọmọ lọ́wọ́ ìyá ẹ̀. Eléyìí gba ọmọ lọ́wọ́ ìyá rẹ̀, ó gbé tiẹ̀ fún. Sẹ́yìn tí àwọn ọmọ máa sunkún pé màmá òun kọ́ yìí. Àwọn ọmọ wa ń ké gbóla yé wẹ́ẹ̀. Àwọn náà wá tẹ̀lé wọn, àwọn ọkùnrin wá tẹ̀lé wọn lẹ́yìn. Ẹ jẹ́ àlọ́ pàdé ìyá Ọlọ́run bàtà ara nàbí wa mọ́. Ọlọ́run nígbà mo rí pé làmá àmànú, wọ́n pè mí Ọlọ́run ọba gbọ́ pé mo lè ṣe bẹ́ẹ̀. Kashafna anhumul adhaba al-khizi. Àwọn Ọlọ́run mọ kákò fún wa, ìyà dójú tí mo fẹ́ fi jẹ wọ́n. Ẹ mọ̀ pé yà ẹsẹ̀ wa làwọn ìjọba táwa ní Nàìjíríà yìí. Bí ìbá ṣe pé Ọlọ́run tó ṣàánú Nàìjíríà pẹ̀lú àwọn bàbá Tinubu tí wọ́n ń ṣe dáadáa yìí. Ibà àánú la rí gbà pírẹ́sidẹ̀ntì dáadáa tọ́lọ́run yẹn fún wa nù, Ọlọ́run san wọ́n lẹ́san.
آمين.
Pírẹ́sidẹ̀ntì dáadáa tọ́lọ́run yẹn fún wa nù, owó ń bẹ ń lu yìí, gbogbo ọ̀nà yín yìí. Àdúgbò wo lomi òde? Àbá Tinubu tíráì gan, Ọlọ́run san wọ́n lẹ́san àtàwọn àtẹ́bí wọn.
آمين.
Bá a ti wọ́n ń bá lọ ni.
ما الحياة؟
Kí ni jẹ́ sẹ̀mí gan? Ìsẹ̀mí. Kí ni jẹ́ ìsẹ̀mí?
الحياة فيها عجائب.
Ìsẹ̀mí tẹ́ rí ni Sheikh Mashood Al-Imam. Ìsẹ̀mí tẹ́ rí o. Fiha ajaib. Àrísè mọ̀ bẹ́ẹ̀.
وحكمها في يد الله دائما أبدا.
Ìsẹ̀mí tá à ń sẹ̀ lọ́wọ́ yìí. Ìdájọ́ rẹ̀ ọ̀dọ̀ Ọlọ́run ló wà. Hatta yawm al-qiyamah. Ọwọ́ Ọlọ́run ló wà. Àwọn kan jẹun lọ́wọ́ lónìí, ebi ní ọ̀pọ̀ àwọn gbẹ̀yìn láyé. Àwọn kan jẹ ẹran lọ́wọ́ láyé lónìí, wọ́n jẹ egun gbẹ̀yìn. Àwọn kan rẹ́rìn lọ́wọ́ nísìnyí, wọ́n sunkún gbẹ̀yìn ayé. Àwọn àdájọ́ yẹn ọwọ́ Ọlọ́run ló wà. Daiman abada bí ó ti máa wà.
كلف الله على الأيام.
Ọlọ́run wá Ọjọ́ ayé lọ́rùn, ọ̀làbọ̀ lọ́rùn lẹ́yìn náà ti wọ sí ní tẹ́ wọ nǹkan kan, Ọlọ́run wá làbọ̀ ayé lọ́rùn.
وتأتي الحياة آمنا.
Ọba wo Ọlọ́run amúfọ̀kànbalẹ̀ wa.
أو خطرا.
Ọba wo Ọlọ́run amúnira wa.
أو صفوا.
Ọba wo Ọlọ́run amúmímí kanga wa.
أو كدرا.
Ọba wo Ọlọ́run àní ó jégéjégé yóò da gbogbo ẹ̀rú.
أو سرورا.
Ọba wo Ọlọ́run amúdùnú wa.
أو حزنا.
Ọba wo Ọlọ́run ìbànújẹ́ ní òkè ẹ̀ máa lò ní ilé kan.
أو عسرا.
Ọba wo Ọlọ́run ẹ̀ máa lò nira ní ilé kan.
أو يسرا.
Ọba wo Ọlọ́run ẹ̀ máa lò dẹ̀kun ní ilé kan.
فللنبي أم الحزن.
Sheikh wa Masud Alákòóso láti máa bá lọ náà
الله.
a máa bá lọ báyìí. Ìtẹ́jọ́ bá yín lẹ́rù jù láyé, ẹ̀yin tẹ́ ti ń gbọ́ wá sí bọ̀ látàárọ̀, ìtẹ́jọ́ bá yín lẹ́rù òun ni kádàrá, destiny. Òun la jókòó yìí. Wọ́n bá ti pé nǹkan kan bẹ lẹ́yìn Ọlọ́run tó yẹ ká tó bẹ̀rù, kádàrá la bá máa bẹ̀rù.
الله.
Ntí ń jẹ́ kádàrá ẹnì kọ̀ọ̀kan wa nísìnyí àmọ́ làfààfin ní má sáré kárí, má sáré kárí, fàárẹ̀ fún àdàkà.
سبقت مقادير الإله وحكمه.
Má sáré kárí.
فأرح فؤادك من لعل ومن لو.
Isa gegele.
فأرح فؤادك من لعل ومن لو.
Ọlọ́run wọlé àwọn tó dín ìmáàmù Masudi Alákòóso, ọ̀rọ̀ rẹ̀ ò ní dàrú.
آمين. سبقت مقادير الإله وحكمه.
Kádàrá Ọlọ́run ti ṣáájú, ó jẹ́ èèyàn, ó níláárí, ọmọ bọ̀ ilẹ̀ ọmọ ọ̀rọ̀, ó ti ṣáájú.
سبقت مقادير الإله وحكمه.
Wọ́n kó yànjọ fún Sheikh Alimami Mashood Alákòóso, wọ́n kó yànjọ fún ìyẹn ti wà nílẹ̀. Ọlọ́run ti ẹ̀ńdọ́sì ẹ̀ tipẹ́, kí lọ́wọ́ àmọ̀tọ́ ẹ̀ńdọ́sì fún ọ.
فأرح فؤادك من لعل ومن لو.
Bó ti rí nù.
فأرح فؤادك من لعل ومن لو.
Àbá ní gbogbo nǹkan láti yanjú ẹ̀, ẹni tí ó bímọ, ẹni tí ò ní bí, ẹni tí ọ̀rọ̀ ọmọ pè ránṣẹ́, ẹni tí ò ní ọ̀rọ̀ ọmọ pè ránṣẹ́. Ẹnìkan ni wọ́n rún lẹ́ẹ̀kan so, ìbẹ̀rin ló bí. Wọ́n ti ń rún yìí bọ̀ láti bí ọdún 25, kò bí nǹkan kan. Ẹ̀wọ̀n lọ́rùn ẹ̀ẹ̀kan náà wọ́n tún èyí tí wọ́n tún rún yìí, wọ́n jí irun ni, kìí ṣe irun halali, àjírun ni. Ẹ̀fìmílẹ̀ ẹ̀fìmílẹ̀ àní ẹ̀fìmílẹ̀ ló pé màá sọ fún mi náà ẹ̀fìmílẹ̀ mú jẹ́ ẹ̀fìmílẹ̀. Bá fẹ́ jáde sí àfi kí tún yọjú yọjú. Àwọn Aláàjì tí là gbọ́dọ̀ wọ ọ̀dọ̀ yín mọ́. Dáàdì mi sọ fún mi ni wọ́n ní ká má máa wọ ọ̀dọ̀ yín. Ó sì mú ó jí irun, jíjí ló jí irun. Ọlọ́run ní oorun kan mẹ́rin nu ìbẹ̀rin ló bí níbi àjírun.
فأرح فؤادك من لعل ومن لو.
Ajé tó máa bí.
فأرح فؤادك من لعل ومن لو.
Ẹni tó wá ṣe ìyàwó tí wọ́n ṣe gbogbo ẹ̀ tán kan bẹ́ẹ̀dì wá tán ṣe gbogbo ẹ̀ ọdún 25 ni ní rúnrún àláàlí pé ó yá máa rún mi sọ. Ọlọ́run ní kò ní dọ́mọ. Sọ́ba ara wa ní àbọ̀bá ara kọ́ta ló yẹ ká bẹ̀rù jù. Àwọn afásọlá lẹ̀ ń bẹ̀rù nísìnyí, àbí wọ́n ti pè é sí bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Sanwó-Olú lẹ̀ ń bẹ̀rù nísìnyí. Gbogbo Nàìjíríà yẹn ń bẹ̀rù bàbá. Ìjọba dáadáa lọ́wọ́n san wọ́n lẹ́san. Ọlọ́run tó wá dá wọn, Ọlọ́run tó dá wọn láàbẹ̀rù. Ọlọ́run tó dá wọn láàbẹ̀rù.
Wí fún gbogbo àwa ní ìsìjábà náà nù.
Pé Ọlọ́run ni ẹ mọ̀.
Wípé Ọlọ́run ni ẹ mọ̀.
Ọlọ́run ni ẹ máa pè.
Ọlọ́run ni ẹ máa pè.
Ọlọ́run ni ẹ máa kì.
Ọlọ́run ni ẹ máa kì.
Ọlọ́run ni ẹ máa sà.
Ọlọ́run ni ẹ máa sà.
Ọlọ́run ni ẹ máa yìn.
Ọlọ́run ni ẹ máa yìn.
Ah, mo sì rẹ́yìn sọ pé Allahu Akbar. Gbogbo ẹ̀yin tẹ́ ń jókòó mùsùlùmí. Bẹ́ẹ̀ bá wá bí léèrè pé inú àwọn olòfò tí ń bẹ láyé, ta ló tún ṣe òfò jù? Ẹ lọ́mọ mùsùlùmí tí ò kírun wákàtí márùn-ún. Bàbá wa dìnnú ilé ọwọ́ àlọ́ ẹran ẹran eléré burúkú kan. Ẹran tí wọ́n ti fi jà táyé rẹ̀ ti bàjẹ́. Ẹ nínú àwọn ojú àlìkíyàmà ẹ̀yin tẹ́ ẹ máa jẹ sí àmọ́ níbi ẹran kíkàn. Ṣé ẹni ojú àlìkíyàmà ẹni Buhari Musa ló sọ bẹ́ẹ̀? À fíìmù wà ojú àlìkíyàmà gan. Sọ ma pé gbogbo ẹran tí wọ́n máa rà kọ́dà òófùn mi lógógóró mu àti tìrìtìrì gbogbo ẹ̀ lọ́rọ̀ fún tí mu tí sì máa jà. Ẹ nínú àwọn ojú àlìkíyàmà Ọlọ́run ká àmàlẹ́kọ̀ papọ̀ fún ìyá rẹ̀ àti bàbá rẹ̀. Alájẹ ọmọ bọ̀ pẹ̀lú àwọn eré burúkú. Alájà náà lọ pàdé wọn pẹ̀lú àwọn eré burúkú. Ọpọlọ ìyá rẹ̀ ọ̀fọ̀n bọ́ta bùrù. Ọlọ́run ó tún pé kó tún padà kún wáyé kúnnú Ọlọ́run yóò tún sọ jí. Eré àwọn Alájì rẹ̀ ló kù tó fẹ́ fọ́. Ẹ máa ti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni. Wọ́n tún wá fi dìdìrìn kan jẹ sí àmàlù ń bẹ̀. Òun á jòkó gbé sọ, ó gbé sẹ́ẹ̀nì sọ́rùn, sẹ́ẹ̀nì ní ó nípọn tó apá tẹ́ǹtì. Nítorí kíni ayé tá a kú ń bẹ̀, ayé tá a tán ń bẹ̀, tí wọ́n ní màá pa tán. Ọlọ́run ọmọ yẹn ni ó ti kú lónìí. Nígbà tá a mọ̀ wọ́n, nígbà tá a mọ̀ wọ́n, wọn ò kàn wá lọ́wọ́ kàn wá lẹ́sẹ̀ kò já mọ̀ pé yẹn kú. Àwa yẹn bọ̀ wá kú jọ̀ kan wọn ò ní mọ̀ pa kú.
فأرح فؤادك من لعل ومن لو.
Ọkọ̀ òun rẹ̀ ò kírun mọ́. Maka lọ ń sáré, Maka ò sì wọ́ lọ́rọ̀. Kí ló lọ sí Maka? Àwọn Maka tó ṣe pé wọn ò fi. Ẹ̀sìn Ọlọ́run ni wọ́n fọjú ayé wọn sìn. Ásámù ti yín rédèrèdè tẹ̀ǹkì. Pé kéèyàn tó wọ́n wù Musa tán. Ẹ ti kí mẹ́wàá àkọ́kọ́ tán. Lérí pé Musa. Ẹ lọ wo ásámù ní Maka. Ó tún bẹ̀rẹ̀, ó ṣí omi, ó bù sínú kọ́ọ̀bù, ó mu, ó tún dá padà, ó tún jọ yẹn padà. Láti ìyànà òwòrò, ìyànà òwòrò sókè, ó máa bọ̀ wá sí bíbá yìí. Haram ló wà bíbá yìí. Súrà tí ń ké lọ́wọ́ kìí ké tán lákàtà kọ̀ọ̀kan nù. Ìyẹn wá ń ké kékúké ní nígbà tá a lọ múra. Ìmáàmù Sùdẹ́sí ń kéwú, gbogbo wọn sunkún, gbogbo àwọn wáìtì tí bẹ́lẹ́gbẹ̀ẹ́ wa ń sunkún. Ẹ̀ pé kí lèmi ṣe? Mo wá wo àwa tá a wá láti Nàìjíríà tá a tò báyìí gbogbo wa. Ìwọ̀n èmi náà ṣe nígbà tó ní àmín, àwọn náà ṣe àmín, wọ́n sì ń sunkún. Àwọn wáìtì ẹgbẹ́ wa náà ń sunkún. Àwọn wá ń wo àwọn tá a jọ wá láti Nàìjíríà báyìí. Kòkó kolojú wa ṣe olè tá a jà, olè tá a fẹ́ jà ní ojúlé kankan kan. Kò sẹ́ni kan tó sunkún nù wa. Àwọn ilẹ̀ wa lè jẹ́ nínú tó ga jù. Àwọn èèyàn ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run wọn sunkún. Pèsè Ọlọ́run ó sì ṣe tí ń sọ yìí. Àwa wá ń ké ní à ń ṣe, à ń kéke kúkì aláǹké ó kálukú ń ṣe bó ti wù. Àwọn àfa náà jọyìn wọn, àfa ti ń ta, àfa ti ń lọ ta tẹ́tẹ́. Àwa lòun fẹ́ mú owó nú àpò, Ọlọ́run tó àṣírí kíní kùpọ̀n jáde bíi mẹ́jọ. Ẹwà àfa tí nǹkan dàrú tí wọ́n dọ̀rọ̀ dúró dè. Ṣé báwọn tàná àwọn àfa wa tí wọ́n kọ́ wa ń kéwú ṣé wọ́n ti ṣe là ń ṣe yìí? Ẹni tó lóun wọ́ ọmọ tí wọ́n mú wá bọ̀ ọ̀wá ń gbẹ̀yìn lẹ́fún wọn lọ́mọ wọ́n ń tà ń lé yín ni. Wọ́n á ní ẹ̀sìn gbẹ́rẹ́ ẹ̀sìn méje sí àyín òun gbẹ́rẹ́ òsì kò ní gbẹ́rẹ́ kan tí ó sì ẹnu bí kinní ní ti tó rìn náà lọ́fẹ́ wò. Ebi méje ló ló sìn. Òun ṣe wá ń sìn lọ bí òun ṣe ń sìn lọ bí ẹlẹ́mọ̀kànlá tọmọ ọlọ́mọ wá pé àbá àbá ẹlẹ́kọ̀ọ́kànlá ni pé kò sí kankan kó dín ní ọ̀dà kó lé dà ọgbẹ́gi ńlá ní òsì gbẹ́rẹ́ irú èmú boro ti rí. Àwọn tàbí òpè jòkólẹ̀ ẹ̀yin ọmọdà ẹ̀kẹ́ ìsáwákà ẹ̀kẹ́ yàsìn Ọlọ́run bùn lọ́mọ. Nígbà tá a ní wọn pẹ̀lú Ọlọ́run dá wọn ò ṣe 419, wọn ò dé èèyàn mọ́lẹ̀, wọn ò bí máa ń ta kí wọ́n má gbà wọlé.
Ọlọ́run ọmọ iye ọmọ táwa wọ̀nyí bí ta ní sí tá a lè kílèmù ẹ̀ tá a tún ìgbà wọlé wá. Àáfàá náà nù. Gbogbo ẹ̀yin àáfàá tẹ̀ ń bẹ láàrin wa tẹ̀ ń kúrò tí yí wa la ọlọ́mọ palẹ̀ yín mọ́ láàrin wa.
آمين.
Báyìí pa àwọn olówó sí mòlúdi ní sìn wọn ọ̀fẹ́ wá mọ́. Àwọn olówó wọn ni ọ̀fẹ́ dá wa lóhùn wa. Níjọ́ wà níbẹ̀ sì pé wọ́n gbogbo wọn ni wọ́n wà. Ẹ̀yin náà lẹ kó bá wa, ẹ̀yin ara wa àwọn náà lẹ kó bá wa. Bàbá bọ̀ ó gbé dání lọ bàgì dání òsì àmọ́ tí ń lọ ọ̀rọ̀ ajá nǹkan. Ó débi tí ó ti rà ńkọ́kọ́ ń wẹ̀yìn alájà sẹ́ẹ̀tà ẹ̀ ní bọ́ọ̀lù. Ìyá ni mi ò kí ń ta bọ́ọ̀lù. Ẹ máa wo màmá bọ́ọ̀lù èrí èèyàn ẹ wà bá kí lè fi rí èèyàn sí láì sí rí màálù nítorí ayé kan yìí náà, ayé ta lè sùn ta lè jí mọ́, ayé ta lè sọ pé ó dàbọ̀ o tọ́lọ́mù sì máa dá wa lóhùn pé ìwọ ń lọ nù ó tún wálé mọ́. Ẹ já padà sọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀yin tẹ́ ẹ bá kírun, ẹjọ́ yẹ yín bá yẹ yín ọ̀dà o, àlìjáàmọ̀ yín náà ò lè dá o, kìí ṣe pé o. Níta wá ṣe láyé nù, àwa sin lọ́hùn ni. Wákàtí márààrún tó ń bá ń jọmọ mùsùlùmí tí ó bá gbé àlìjáàmọ̀ yọ báàgì. Ó kí wákàtí márààrún compulsory ni, dandan ni. Ọlọ́run ní bọ́bá rẹ̀ ọ́ tó o lè dá dúró, Ọlọ́run ní mo fún ọ láyè fara ti gànà máa kí èmi Ọlọ́run ọgbà ọ gbọ́dọ̀ má kiri. Ọlọ́run ní bàbá lè dá dúró tàkàkà bọ́ sẹ́ni bẹ́ẹ̀ díẹ̀ tó wọ́n ti sàlàlá fún ọ náà, o ti náwó sí wọn, wọ́n ti bọ́ sí wọ́n ti bọ́ sí àlọ́ àlá rẹ ti gbé. Ọlọ́run ní tàkàkà báyìí lórí bẹ́ẹ̀dì máa kí èmi Ọlọ́run ń gbà àná ọ̀gbọ́dọ̀ má kí. Bẹ́ẹ̀ lẹ́yìn obìnrin tẹ́ ẹ jẹ àwẹ̀, àwọn àwẹ̀ mẹ́ta mẹ́ta, òun márùn márùn nù yín. Ẹ dákun, ẹ ṣe bọ́lọ̀ ń bò yín ni. Yé ìpàdé dinú sàárè, tá a bá ti da pákó dí ọ̀tá báyìí, tá a fi ewé bọ̀ ní ìfewé bọ̀ lọ́hùn, tá a bu yẹ̀pẹ̀ gbígbẹ sí, tá a pẹ́yìn dà tá a lọ tiẹ̀ bá ọ. Jẹ òsì ìyanu sàárè kó tó kàn máa bá wájú Ọlọ́run. Ọlọ́run ní ìrun tẹ̀ ẹ̀ bá kí during the menstruation mo bù yín, ẹ jẹ́ yín ń pé òun ẹ ṣe gbèsè. Èéṣe tí mo fi bù yín ní irun tẹ́ ẹ bá ń ṣe nǹkan oṣù pé irun tẹ́ ẹ kí ẹ má tún san gbèsè ẹ, mo bù yín. Ojoojúmọ́ là ń kírun. Èéṣe tí ìwà bù yín láwẹ̀ tó ti pẹ́ ní tí ọba gba gbèsè tó jẹ ẹ̀yìn yóò jẹ eribu yàtọ̀ kìámà. Èéṣe once in a year ẹ̀ ń gbàwẹ̀. Ẹ wọ lọ́wọ́ Ọlọ́run lọ́mọ yìí tẹ́lẹ̀ mi jẹ́ láàrin ibẹ̀ òní sìn. Àfijó òun ọmọ líle wá gbé wèrè wá èèwà rí wèrè eléyìí kú ọwọ́ rẹ̀ oṣù sàn àwẹ̀ tó ó rí wèrè àwọn Ọlọ́run náà nù sáré.
فأرح فؤادك من لعل ومن
Bàbá rẹ kú ò lè dáwẹ̀, ìwọ ọkùnrin ò lè wẹ̀ bàbá rẹ, wáyé rẹ ti finish, ò lè dá bàbá rẹ wẹ̀. O sì ní mùsùlùmí ni ọ, ẹni ẹlẹ́ni lọ́wọ́ wo hùhù bàbá rẹ, ọwọ́ wo níkẹ́ẹ̀dì bàbá rẹ, ìwọ ò lè dá bàbá rẹ wẹ̀. Kọ́ pa àwọn àbúrò rẹ mẹ́tẹ̀ẹ̀ta, Isa, Gani, Lukmanda, ọyẹ wọlé ẹtìlẹ̀ kìnìún lẹ́yìn omi gbọ́dọ̀ tí mo ní kẹ́ òun ni ok kẹ́ wẹ̀ bàbá yín, o lè wẹ̀ wọ́n, àmọ́ lè gbé wájú pàṣẹ aláwọ̀ aláyì Ọlọ́run ní ká yé ọ.
فأرح فؤادك من لعل ومن
Jẹ́ ń ṣàdúrà alẹ́mẹ̀sì, ẹ jẹ́ ń ṣàdúrà ọ̀nà lọ́rin jìnnà.